Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bàbá tó ń ṣe kéèkì ẹlẹ́bà, kéèkì ẹlẹ́bà.
Wẹ́ bí a máa tún ṣe gbọ́ update, bí àwọn èèyàn fún mi lọ update lórí ibi ìṣá.
Ẹ má fẹ́ àgbọ̀dọ̀ dárúkọ ẹ̀ lórí platform. Ẹgbẹ́ máa bá lọ bẹ́ẹ̀. Ló sunkún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Alábòsí ni mí, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ é. Ṣe mọ̀ pé mi ghost lèmi, èmi ò mọ̀yàn kankan. Ẹ̀bẹ̀ ni mo tún fẹ́ bá ẹ, alábòsí ni mí. Update ẹ̀ lórí ọmọ bàbá oníkéèkì ẹlẹ́bà, kó jọ̀ọ́, kó bá increase pressure yẹn díẹ̀, kó bá increase pressure yẹn díẹ̀. Ọmọ yẹn, ó yẹ ká fi kún fa. Bàbá ẹlẹ́gbàá, tẹ bá ń gbọ́ olórí burúkú confam, àwọn èèyàn tó jẹ́ wípé tí wọ́n lè gbà rárá, náà lè gbà rárá, wọ́n wá sá sínú òkùnkùn, wọ́n wá hide under gbogbo tó tẹ́lẹ̀ tó wá ṣe ń tàn tiẹ̀, ó fẹ́ kó followers òkété tó kù. Ṣùgbọ́n nítorí tó wá ṣe nìyẹn, ṣé àwọn pé tó bá ti ń bú Lizzy, àwọn followers òkété tó kù, ọ̀dọ̀ tiẹ̀ ni wọ́n á máa lọ. Ṣùgbọ́n sìn tébù tí Ọlọ́run wá mú lọ́wọ́, ó lè ní Ọlọ́run ti mú lọ́wọ́. Ṣe é rí Lizzy Anjorin, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀, Sharia law ni kó lò fún ọmọ bàbá oní búrẹ́dì oníkèké ẹlẹ́bà o. Ọwọ́ ẹ̀ méjèèjì yẹn, ọwọ́ ẹ̀ kúkú yẹn, ṣé bó ní Lizzy ò ní irun wájú? Alábòsí dẹ̀ bá ń fún, ó fún mi píkṣọ̀ wájú orí tiẹ̀. Ọmọ oní half plot, half plot láwùjẹ tó ń pé ilé ẹ̀kún ò ní irun wájú. Ṣe rí tí Lizzy ò bá lè fún pọ́npọ́n lórí pọ́npọ́n ọ̀rọ̀? Ó gbọ́dọ̀ sọ pé òun ṣe show méjì fún òun dárí dúró lórí show ẹ o. Irú wọn yẹn bẹ́ẹ̀ yẹn, babalẹ́gbàá yìí ti ń pariwo tipẹ́. Téèyàn bá fẹ́ dá sọ̀rọ̀ tó tiẹ̀ kan gan níwọ̀nba ni. Wọ́n sọ pé wọ́n léèyàn kú. Kí wọ́n lórí pèsè ọ̀hún kò sí pé justice ló ń wá fún èèyàn kan. Tó o bá mọ̀ pé o fẹ́ ẹ̀fọ́ ẹnu oṣù tán gbé wá, ó gbọ́dọ̀ lọ kówó tiẹ̀ síbẹ̀. Olórí burúkú wá wa mọ́tò lamẹ́ríkà bí ẹ ń wa danfó lẹ́kọ̀ọ́. Nígbà tí ń wa danfó, ó jókòó bẹ, ìdí ò balance. Ṣé ẹ mọ̀ pé ìdí kan wú jì kan lọ? Tó bá wá jókòó, á fi pillow support kan, ìdí kan ò balance lórí ìjókòó. Ẹgbẹ̀tẹ̀ ẹwẹ́ ẹnu ẹwẹ́ tó fẹ́ sọ̀rọ̀ èèyàn. Ẹ bá ń gbọ́, babalẹ́gbàá, tí wọ́n bá ń ṣe competition òkú rẹ̀ wà. Olówó bọ́ síta, àwọn dẹ̀ mọ́ mọ́ gbogbo the right thing this world.
Ẹ ohun tí mò ń sọ nìyẹn, ẹ sà, ohun tí mò ń sọ nìyẹn pé now, tá a bá fẹ́ parọ́, àwa tá a náà bú Lizzy ń gbà yẹn, ǹjẹ́ ṣé tó bá gbé wá sẹ́gbẹ̀ẹ́ Lizzy, ǹjẹ́ ṣáà tó? Èmi ò ń fẹ́ parọ́ náà. Ṣó ti yé yín? Ṣé Kàbírù gan fẹ́ deny? Ṣé Kàbírù ò gbowó lọ́wọ́ Lizzy ni? Kò tó nìyẹn. Ẹ sábọ̀dù gan, ṣé kò gbowó lọ́wọ́ Lizzy? Kò tó nìyẹn.
Ẹ̀jẹ̀ tó wá gbobi tọ́lọ̀ ń wá ṣe ní babalẹ́gbàá.
Tábà kàn fẹ́ máa parọ́, tábà kàn fẹ́ máa ṣe show lákàn ṣe show.
Ọlọ́run tún dà wá pọ̀. Ṣé bó ní bọ́dà mi ẹ̀pa gbó lọ sẹ́kọ̀ọ́ táwọn àti Lizzy jọ tó ń jí mọ́nú ara wọn.
Àbí?
Kò sí gbogbo Lizzy ò sọ̀rọ̀, kò ṣe class lẹ́yìn kan ló wò lè bá ṣe àfẹn tó bá rí à straight. Ṣé bó ní gbogbo ẹ̀dá pọ̀ mọ́ra wọn yìí? Ṣùgbọ́n àwọn olórí burúkú yìí, àwọn jẹ́rí ọmọ olójú kan gbà olójú orógbó yẹn tó wà lamẹ́ríkà yẹn, tí wọn bá gbá ń kò lórí, ṣé irú àwọn yẹn lórí cyberspace yìí, wọn lè jẹ́rú yín gan tẹ́ ẹ dúró sí sórí òtítọ́, wọn lè jẹ́ kẹ́ ẹ rí mú mi ńlọrọ̀ ẹ̀ ò fi yàtọ̀ sí ọ̀rọ̀ Kàbírù tẹ́ ẹ dárúkọ yìí.
Mo sì máa ṣe findings lórí ọ̀rọ̀ àwọn ará Amẹ́ríkà yẹn. Mo fẹ́ mọ nǹkan tó ń ṣe because ẹ̀pà gbóyún mi ká yàtọ̀. Mo tún sì ní brother kan tó wà lamẹ́ríkà, ó yàtọ̀. Mo wá fẹ́ wò bóyá ṣé kíní yẹn ń ṣẹlẹ̀ pẹ̀lú by state ni, ṣé state ni kíní. Mo dẹ̀ rí pé kò yàtọ̀ sí ibẹ̀ yẹn, ò jìnnà sọ́dọ̀ KB ẹ́.
Babalẹ́gbàá.
Sá.
Ṣé ẹ ráwọn kan wà, wọ́n ti kúrò Nàìjíríà, wọn ò rọ́nà lọ níbi tí wọ́n wà lọ́hùn l'Amẹ́ríkà. Ẹ lè fi wé Ẹ̀pàgbó. Ẹ̀pàgbó is a professional. Ẹ̀pàgbó is a career man. Ẹ̀pàgbó ń ṣiṣẹ́. Lẹ́yìn tẹ́ ẹ bá tún wò wípé wọn àrọ́nà lọ, babalẹ́gbàá, ẹ go deep, kẹ́ ẹ wojú àwọn tẹ́ ẹ ń sọ̀rọ̀ wọn.
Sá. Káì tó
Àwọn èèyàn kan wà tó bá gbọ́ pé èèyàn kan ní ìlọsíwájú, Ok, ẹ̀yin tẹ́ ẹ wà ní Libya, ẹ̀ sí l'Amẹ́ríkà, tí wọ́n kàn reviews lórí platform yín, Babalẹ́gbà, inú ń bí wọn.
Ó ní.
Àwọn èèyàn kan wà, Babalẹ́gbà, àwọn èèyàn kan wà, wọ́n gbó lórí ire sọ̀rẹ́ kan wà láàrin ìjà. Àwọn máa ń gbàdúrà pé káwọn ogun àbí tẹ́ ti ń parí ìjà ní ìjà làwọn máa ń pray fún. Tí ò bá síjà, tí ò sógun, tí ò sọ́tẹ̀, wọn wà relevant láyé wọn. Ẹ rí i pé ìgbà mìíràn sọ pé, "Ah, àwa la mọ formula, a máa change ẹ̀ ń sìn, a máa change game."
Ọ ètí rí change Láti bí oṣù bíi 4, wọn ètí rí change o.
Èèyàn ṣe máa change òótọ́. Èèyàn ṣe máa change òótọ́ tí wọ́n fi lè rí change. Babalẹ́gbà, ẹni tó gbá steering mú, ó ṣe ó kọ́ sí, ó ṣe freedom. Babalẹ́gbà tó gbá steering mú, ó kọ́ṣẹ́, ó ṣe freedom. Ọmọ àgbà tó ní. There is something we call native intelligence. Babalẹ́gbà ó lè smell ọ̀tá from 30 kilometres afar. Eléyìí tí mo wò lọ́ọ̀kan yìí, ọ̀tá ni, eléyìí ọ̀rẹ́ ni. Ó dá wọn mọ̀. Ṣé ní ènìyàn kan máa lé gbé mọ́ nígbà tó ló ń pín star ìjọsí, tí olórí burúkú ló ń pín star tó fẹ́ máa fi ṣẹbọ lórí afẹ́fẹ́? Tó bá ti rí èèyàn kan tó fẹ́ tó ń lọ sókè o, wá sáré gbé súnmọ́. Àwa gbọ́ sórí platform ẹ̀, "I like what you are doing, I like." Olùsí ẹbọ ló ń rú.
Ah, mo lè dànù.
Ó wá rí ó wá rí original ẹbọ ọ̀sẹ̀, ẹbọ tó fẹ́ fi kó kádàrá àwọn èèyàn, wá rí original. Zimama, zimama, ah, tó o bá ṣe fún un délẹ̀, ah, ajá o. Àwọn people yìí, Babalẹ́gbà, àṣírí ń bì, ogun là ń jà. Ogun gidi là ń jà. Ẹn tó bá yọ àdá ju bọ́ǹbù sí. Wọ́n léèyàn kan wo orúkọ tó ń èèyàn tó bá wo orúkọ mi tó mú kinní kan jáde, kí ló fẹ́ ṣe?
Àbí?
Ọlọ́pàá ń wá wa ni, àwa sáwọ́ lóòó ni. Ah, ṣé ọlọ́pàá ń wá wa ni? Lọ máa wo list àwọn tó ń dáwó, kó o kọ́ síta, kó o máa kiri ilé wọn kiri. Orí ẹ̀ dàrú. Àwọn tí wọn ò rí, àwọn ọmọ tí ò níran, àwọn ọmọ tí ò jẹ́ nǹkan kan, ẹ wà máa dà wá láàmú lórí cyberspace. Nítorí ẹ ká máa bá ìjà rí gbọ́ lórí burúkú. Ẹ máa bẹ́tò lọ.
Thank you. Ah, ah. Now, ọbẹ̀ tẹ́ ń sè fún yàn tipẹ́tipẹ́, ọ wá ń ṣe díẹ̀ fún yín pé ẹ jẹ́ ká ta làpà fún ẹni. Wọ́n ń jáde, wọ́n ń jáde ń ṣẹ́jú ìṣẹ́jú, ń ṣẹ́jú ìṣẹ́jú, ń jáde. Bóyá lọ gbẹ́nu sọ̀rọ̀ ìyá àbèjì nìyẹn, torí pé ó fẹ́ kọ́ rí ẹ wò. Hello.
Ẹ bá mi kí bàbá Bẹ́sìkọ́lá.
Thank you, sir.
I don't think any of us should be surprised wípé wọ́n list orúkọ àwọn few people. Mo ti sọ Sẹ́rímínì àti Maxi àbí whatever. Oko ẹ mọ́ kan àwọn méjèèjì jọ rò. Ẹ rí i pé tí mo bá pè, tí mi ò bá tí ì dárúkọ, ẹgbọ́n wọ́n sí àpò GoFundMe. Ẹgbọ́n wọ́n sí àpò àkáǹtì Àbíkẹ́. Mi ò kì í, ara mi ò kì í balẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Mo dẹ̀ máa ń sọ wípé ṣẹ́rí case tó wà ní ọ̀dọ̀ ti Àbíkẹ́ is too weighty. Tó máa ní nǹkan wà weighty, ó heavy ló ń jẹ́ bẹ́ẹ̀. Because murder, abduction and kidnapping. Ẹ wo, this is not a joke. Kò ń ṣe joke rárá. So tán bá ń dárúkọ wa, máa ń dáwó, máa advocate pé kán dáwó, ẹ má wà surprise rárá. Wọ́n fẹ́ da omi tútù sí àwọn tó ń dá owó yẹn lọ́kàn ni. Because awo sí mọ́ wọn lórí. Awo ikú Folúfẹ́ Ọláyínká, ó ń sí mọ́ wọn lórí bọ̀ díẹ̀ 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 díẹ̀. A ló máa pẹ́. Ọ̀rọ̀ àgbà ni, bí ò bá ṣiṣẹ́ lóòrọ̀, á ṣiṣẹ́ lọ́jọ́ alẹ́.
A ṣe lálẹ́. Ẹ fún wa ní star o.
Ẹ bá mi fún wọn ní star, ẹ jọ̀ọ́. Ẹ mọ́ dẹ̀
Wọ́n máa ń pariwo star yẹn ni. Ẹ máa sọ̀rọ̀ yín dájú.
Ẹ mọ́ dẹ̀ gbàgbé bẹ́ẹ̀ ṣe ń ju star sí àwọn èèyàn wa tó ń ṣe show. Ẹ mọ́ gbàgbé account Àbíkẹ́.
Àbíkẹ́.
UBA bank account. Like I said, that case is going to be long. I can envisage something about 4 years to 5 years. Honestly, this is why we need a lot of money. Torí the two major cases, which is abduction and kidnapping. Tabari SAN tó lágbára, ó lè separate méjèèjì. They will be running simultaneously, but kidnapping and abduction, they are two different cases. So nítorí Ọlọ́run, UBA account yẹn, gbogbo ẹ̀yin ọmọ ayé pátá, mo bẹ̀bẹ̀ ni. Ẹ rí i pé mo sáà sọ pé mo bẹ̀bẹ̀ ni, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Àbùdí ní tólókun, ẹnìkan bomi kórìpa ẹ̀ ṣe rí bí ẹ ti mú ẹ ò ní mà lálàṣẹ Èdùmàrè.
Àmín o.
Same thing, GoFundMe ti Folúṣọ́ Ọláyínká. We will sit down on a round table talk to know how we are going to execute that GoFundMe when the fund is actually raised and we are satisfied. Because ṣe rí proceed tó máa tún lọ tàtàkù mọ́ ọ̀dọ̀ àwọn bàbá ìbejì, we don't want it. Ohun tí proceed tọ̀dọ̀ ti wá tó máa fi kàtàrẹ́ lọ sọ́dọ̀ àpò bàbá ìbejì and bàbá ìbejì family, Ọlọ́run gan ò ní fojú rẹ̀ wò wá ká bá ṣe irú nǹkan tó tó bẹ́ẹ̀, because ọ̀tá burúkú ni bàbá ìbejì. Ó wà vulnerable, wọ́n lò ó, but for now, let's see that man as an enemy, an enemy to Abike and an enemy to Ọlọ́wọ́ Ṣíbí. So, Baba Best Caller, I'm happy you are not bothered about pé wọ́n ń dárúkọ yín. Like I said, wọ́n ti ń dárúkọ wa, wọ́n dárúkọ wa dé títí tí wọ́n ní àwa ló ń sponsor fracas. Fracas táwọn ò mọ nǹkan kan nípa ẹ. Wo gbogbo àwọn tó ń tẹ̀ ń dárúkọ ní ìsìn tí bàbá Best Caller ti mọ̀ wọ́n, èmi ò mọ̀ wọ́n. Irú sí màmá yìí, tí ò bá ṣe pé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe tó gbé jáde, mi ò wo show ẹ̀ rí, mi ò mọ̀ rí.
Adébísí Owólabí, thank you.
But let me tell you what Z Mama is doing right now. Ẹni fojú ànáwó kú ni ẹ̀bọ̀ra máa bọ̀ láṣọ. Ẹni fojú àná wo òkú, ẹ̀bọ̀ra máa fọ, ó máa bọ̀ láṣọ ní sí òwò. Ẹni sùúrù, ẹ fọkànbalẹ̀, ẹ rí ẹ ríran wò. Àkóbá àdábá àwọn ọmọ olójú dúdú méjèèjì, olójú dúdú bímọ, ó bí àkóbá, ó bí àdábá. Á ọ̀rọ̀ burúkú. Ṣé wọ́n ní Anna ní àkóbá, wọ́n ní Wálé ní àdábá. Ìyá kan ló dẹ̀ bí àwọn méjèèjì. Òun bẹ lẹ́nu ẹ̀yìn tẹ̀ ń ṣe sí òye o, mi ò tiẹ̀ gbọ́rú ẹ̀ rí. Kéèyàn bí àkóbá àtàdábà. So, like I keep on saying, orí wíṣẹ́ àlàwà wà. Wọ́n tiẹ̀ tó ti wá fún wa nípò lórí comment section yín. Wọ́n ní bàbá ẹ fura orí golden wheelchair. Ẹ má tí ì fi gold sí. Ẹ má tí ì fi gold sí. Ẹ jẹ́ ká mú òkété kí pàkúté wa mú òkété náà. Ká tó wá gbé wa sórí golden wheelchair. And we are enjoying it. Wọ́n la ṣé mi lówó tẹ́mi lè sponsor fracas ni? Abẹ́ ẹ ti sọ mí di ọgọdọ di bàbá àjẹ́rìíwáyà ni. Àwọn ìyá àjẹ́rìíwáyà ló ń sponsor fracas because we don't even know them and we don't want to know them. We say or we said we are not part of the fracas, but àwa dókòó sí ìdí òtítọ́. Ìdí òtítọ́ yẹn làwa dẹ̀ máa wà.
Àwọn tó rawọ́ lé irọ́, tá a bá ti ká sí àwa kúrò lọ́dọ̀ wọn, Elédùmarè kó àsíá oríire kúrò láyé wọn. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn alábòsí ẹ̀dá, àṣírí wọn ò lè bò.
Àmì o.
Àbòsí ni tí yóò bá mọ̀ tí ìtumọ̀ ẹ̀ jẹ́ àbòsí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bó kí wọ́n ṣe kán ṣọṣẹ fún yín pé ẹni ẹlẹ́ni ẹni ẹ bá wá lẹ́kún daṣọ borí àbùtán lòlù sábòdì gbé ẹni ẹlẹ́ni ní ló pàkà láṣọ. Irọ́ gun àwa ló tún sọ bẹ́ẹ̀, nǹkan nìyẹn ń fẹ́. Bẹ́ẹ̀ wẹsẹ̀ irọ́ gun, àṣírí yín ò ní bò lẹ́yìn alábòsí. Manipulation kọ́kọ́ jẹ́, ṣùgbọ́n nígbà tá a rí i pé manipulation yìí a ó ga jù, àkàsíà wa, a kó àsíá wa, ẹ túbọ̀ máa pariwo wa, ẹ máa gbórúkọ wa léde. Ẹrù obodò, ẹni tí ó wọ odò tí ó kàn lumi lẹ̀rù ó bà. Gbọ̀ngbọ̀n kan ò dẹ̀ sí àfẹni tí ó bá mìíràn ẹ̀. Kùkùté tiwa òmìnira jìgì wọn nínú kùkùté ọ̀ra ẹ̀ nímì. Tó ẹrù ò bà wá nítorí pé ẹrù ò bodò.
Ẹni máa kán lómi.
Tó bá tún di lálẹ́, ẹ túbọ̀ lọ gbé gbogbo orúkọ àwọn tó ń dá owó sí àkáǹtì Àbíkẹ́ ni o, àbí àkáǹtì GoFundMe ti ìyá àbèjì ni o, ẹ tún máa fi kọrin. We don't bloody care. Lórí òtítọ́ ìlà wa yóò wà. Àwa sì ń sọ fún yín, ìkọ̀ọ̀kan èjèèjì yín, ẹ̀mú ti mú yín, àbá ti kàn yín. Gbogbo àwọn tó ń rọ omi tútù sí wọn ọlọ́kàn gbà kan pọ́lọ́pàá òṣìṣẹ́, ọlọ́pàá ṣiṣẹ́ àbí òṣìṣẹ́? Wọ́n ní àkáǹtì.
Everybody ti rí sí.
Wọ́n ní àkáǹtì Gistlover méjèèjì, wọ́n ní wọ́n ti ti pa. Wọ́n ní wọ́n ti ti pa. Social media account ẹni mò ń sọ. Ọlọ́pàá òṣìṣẹ́ o, eré lọ́lọ́pàá ń ṣe, wọ́n ń jẹ pepper soup ni. Wọ́n ń jẹ pepper soup ni. A ò ní kò sí kàńdánù rẹ̀ sínú wọn, but lórí eléyìí táwa wà yìí, nípa nǹkan tó pa ìyá ìbejì Folúṣọ́ Ọláyínká, ọlọ́pàá sì ń ṣiṣẹ́. Tó bá yẹ pé ẹ̀ṣú ọ̀pẹ ọlọ́pàá ò ṣiṣẹ́, ẹni kó kété bọ́ jáde nínú ìhò. Ó tún lọ joyè oníranù kan ní bóyá onígbẹ̀rígbẹ̀ ọ̀gbẹ̀rígbẹ̀ náà tó máa fi jẹ. Ẹni kó bọ́ jáde ńbẹ̀. Àbí àwọn tó ń tẹnu bọ̀lọ̀bọ̀lọ̀ pé wọ́n ti wẹ̀ẹ́n, wọ́n ti wẹ̀ẹ́n. Níbẹ̀ jọ sọ lórí kinní ni pé wọ́n ti wẹ̀ẹ́n, wọ́n ti wẹ̀ẹ́n, ẹnu bọ̀lọ̀bọ̀lọ̀ bíi tìgbín. Ah, ẹ wo, a ò ní sinú bí.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ kú Folúṣọ́ yìí, ó fẹ́ mú ká sinú bí, ṣùgbọ́n inú burúkú ò ní bí wa. Ó tó orí adétò àgbègbè pẹ̀lẹ́, inú burúkú ò ní bí wa.
Àṣẹ. Àṣẹ.
Ṣùgbọ́n ṣe rí gbogbo ẹ̀yà alábòsí pátá, ẹ ti forí yín kókó kúkú. Àánú àwọn ọmọ yín dẹ̀ tún ṣe wá, nítorí pé òṣì tó bá ran ìyá tó ran bàbá yóò ran ọmọ. Òṣì tó ran ìyá tó ran bàbá á ran ọmọ. Gbogbo ègún, èpè, àṣàsí, àránsí, àfẹ́sí, àbìlù, ó ràn yín, ó dẹ̀ ràn àwọn ọmọ yín. Ẹ máa tún lọ gbé fọ́tò mi jáde pé àná ti graduate ní University of Michigan. Àwọn olórí burúkú. Eléwé ń jẹwé, eléwé ń jẹwé, léwé ń jẹwé, léwé ń jẹwé, àwọn tí gbọ́màyánà, eléwé ń jẹwé o. Bàbá ìfura on the wheelchair, the last weekend of the weekend. God bless you, bye bye.
Thank you. Daddy ti tún mú wọn mọ́lẹ̀. Daddy tún mú wọn mọ́lẹ̀ o. Ẹ̀yin náà wo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn wa ń sọ bí. Ẹ wo ọ̀rọ̀ tí gbogbo àwọn Àwọn bàbá wa, ẹ wo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ẹ wo ọ̀rọ̀ táwọn ìyá wa, àwọn sisters wa, àwọn brothers wa, ẹ wo àwọn tó ń sọ. Nígbà tí àwọn èèyàn kan bá wà tó bá wò wípé ìbànújẹ́ àwọn kan ní ayọ̀ tiwọn, níbẹ̀ ni ìdùnnú tiwọn wà. Ẹ̀rẹ́ lòmíì á kàn gbé ṣíà, ẹ̀rọ ògùn ń tajà ni, meanwhile kò sí ṣíà kankan bìkan. Ó ra ṣíà nítorí tó bá fẹ́ ṣe TikTok àti tó bá fẹ́ ṣe kíni, tó bá fẹ́ ṣe Facebook lè ṣe rí ṣíà. Bí bẹ́ẹ̀ kọ́, ẹni kó ní kálukú máa ṣó ibi iṣẹ́ ẹ̀. Irú èmi ń sìn, ẹ lè sọ pé mi ì ṣiṣẹ́ níbì kan ṣo. Mo lè fi ibi bí méje, ibi bí mẹ́jọ, mo lè fi wọ̀nyí tí mo ti ń ṣiṣẹ́. But ẹni kí wọ́n gbé ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ jáde, ẹni kí wọ́n ṣó ṣọ́ọ̀bù wọn tó ti ń tajà. Ẹ wo Dọ́kàsì sìn, ṣó rántí pé bí Dọ́kàsì ṣe wà yẹn, kò rántí pé òun ní ṣọ́ọ̀bù kankan bí kankan. Ẹ kò tì mí rọ́ǹgì. Bó ṣe wà yìí, nínú tó wà yìí, kò rántí wípé òun ní ṣọ́ọ̀bù kankan bí kankan, torí ṣọ́ọ̀bù kankan kò wulẹ̀ sí níbi kankan náà tẹ́lẹ̀. Ṣọ́ọ̀bù kankan kò wulẹ̀ sí níbi kankan náà tẹ́lẹ̀. Eléwé ń jewé kẹ̀. Nígbà tó bá náà ra oògùn kínní kan lọ́wọ́ ẹ, tọ́nà ra àgbo lọ́wọ́ ẹ, ewé ó ní kínní títí ẹ̀ tó yẹ pé sáàmù ló ní kó máa lọ kà sínú ewé. Ẹ ṣe iṣẹ́ spiritual, ṣé kándù ló tà fún wọn ni ló ní kó máa lọ? Ẹ̀yin náà gbọ́, ẹ̀yin náà gbọ́. Ẹ wọ ẹ̀pà gbóyìnmí ká tó wò wípé à kó má dàbí pé bó ṣe máa ń polongo pé òun ń ta kinní yìí, kó òun lọ́ba bá dọ́gbọ́n ra kinní ọ̀ní kóńdó ń pé apàtẹ́mátà olóṣì òun ni ẹ́. Bó ṣe ń pàtẹ́ pé kinní tí yóò bá dẹ̀ títà, ó máa ń kanra mọ́ wọn kinní ni, ó máa ń kanra mọ́ wọn followers ẹ̀ ni. Ẹ wo Dọ́kàsì náà, ẹ jọ, kí ló yàtọ̀ nínú àárín àwọn méjèèjì? Nígbà tá a bá tẹ̀ wá sọ pé Dọ́kàsì ó ń ṣe nǹkan tó lójú dúdú ń ṣe, kí ni ìyàtọ̀ méjèèjì? Olójú dúdú, ṣé kò ń ṣe ìlara ló ń bọ̀ òun náà jà? Olójú dúdú, ìlara ló ń bàjà. Tọ́ba tí ẹ̀yin èèyàn tẹ́ bá náà fún wa ní star tá à ń ṣiṣẹ́, àpamọ́ ni, ànímọ́ ló ń pè yẹn, ànímọ́ ló ń pè. Kò ń ṣe pé kéèyàn tẹ̀bà tì í kó sọ diṣẹ́. Dọ̀kásì sìn, bó bá máa jáde, á ní kẹ́ ẹ ràn wọ́n èèyàn lọ́wọ́. Ẹ jọ, iná àwọn èèyàn tó náà ti ràn lọ́wọ́ ní ìkíá ẹ̀. Dọ̀kásì, èwo ni statement of account tó ti print jáde tó wá fi ṣe kinní fún yín wípé à àwọn èèyàn tẹ́ ràn lọ́wọ́ rèé o, kó wá ṣàkáǹtì ẹ̀ fún yín? Lọ́wọ́n tẹ́ ẹ̀ dẹ̀ rí wípé wọn ò rí nǹkan kan, àánú kankan gbà. Ẹ wo lójú dúdú, òun náà bá mú stylishly lónà, òun náà ti ní empower group, empowerment group. Nígbà tó máa dàrú ńkọ́, gbogbo wa la rí lójú bíbáyìí. Ẹ rí i pé nǹkan tóun táyé òun Kẹ́hìndé. Ẹ dẹ̀ mọ̀ wípé ogun tí ń ja Ẹnsábọ̀dù náà ti pẹ́. Ogun ó ti ń jà ọjọ́ tó ti pẹ́, kò ẹ̀ṣẹ̀ ń jà, ṣùgbọ́n ó ń dọ́gbọ́n ṣe bíi pé kò ní í mọ̀, ó dẹ̀ ti ń yọ lára ẹ̀. Ó ti ń ṣe kí ni? Ó ti ń yọ ní ara ẹ̀. Ìwà ìkà tẹ́ ẹ rí táwọn èèyàn aráàbí yìí ń wù, ìwà ìkà burúkú ló ń wù láwùjọ. Wọ́n ń rò wípé kò sí Ọlọ́run, wọ́n ń ṣe ìkà fún àwọn ènìyàn. Ṣùgbọ́n náà àwa ń wá wọn sìn bí orin Orlando. Ó ní àwọn tó pera wọn ní nǹkan pàtàkì, ó ní a wá wọn, a ò rí wọn.
Àwọn tó pera wọn ní nǹkan pàtàkì, àwọn olójú dúdú ike, àwa ń wá wọn sìn, a ò mọbi tó wà. Ìṣe ni wọ́n ń sá kiri, ìṣe ni wọ́n ń ṣe kíni, ìṣe ni wọ́n ń sá kiri. Dọ̀kásì, gbogbo àgbáyé ń béèrè lọ́wọ́ tiwọ́, kí ni tó ṣẹlẹ̀ sí Ìyábẹ̀jì ní under empowerment tó náà ṣí? O ò lè sọ̀rọ̀ fún everybody torí ò fẹ́ kí gbogbo everybody, ò fẹ́ kí wọ́n sọ̀rọ̀ nípa ẹ. Ẹni tí ò bá fẹ́ kó sọ̀rọ̀ ń pa òun kò ní ṣe kíni, kò ní ṣe nǹkan tó máa fi sọ̀rọ̀ ń pa ẹ̀. Ok, òun wá kí àwọn èèyàn kọ́ wá gbé ọ̀rọ̀ kó rẹ̀ lórí ọ̀rọ̀ Ìyá Ìbejì, kí wọ́n lè máa ṣe kíni, kí wọ́n lè máa kó lè máa jẹ̀gbádùn ẹ lọ. Béèyàn ò mú, Ọlọ́run á mú. Béèyàn ò ṣe kíni, béèyàn ò mú, Ọlọ́run á mú. Ìwọ náà dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó ò fi fẹ́ sọ̀rọ̀. Wọ́n ti ń flag show yìí. Ẹ bá wa tẹ love and like, love and like, love and like. Ẹ̀yin ìyá wa, ẹ bá mi subscribe sí báàjì wa o. A ní báàjì lórí péjì, ẹ bá wa subscribe sí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Bákan náà, Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ péjì wa ní TikTok, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ follow ẹ̀. Méjì ló wà ń bẹ, ẹ bá wa lọ follow Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀ méjèèjì tó wà ń bẹ. Bákan náà ní YouTube, ẹ lọ bá wa subscribe sí péjì wa Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀. Ẹ wò dáadáa o. Bá a ṣe wá ń sọ̀rọ̀ yìí, àwa tá a náà ń sọ̀rọ̀ justice for Ìyá Ìbejì, mi ìrò papọ̀ tó yín. Ó ṣe wá jẹ́ pọ̀rọ̀ táwa ń sọ yẹn, ó ní agbára, ó ní kìmí pẹ̀lú àwọn tẹ́ ẹ náà lọ gbé interview fún, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan tí Dọ̀kásì ṣe, ó mọ̀ wípé ayé ti rí òtítọ́. Complete ọdún 5 ló fi gba iṣẹ́ Fọlá tó fi bá Lizzy jà. Ó ṣe wá di ọ̀rọ̀ títí ẹ̀ tó wà ní energy láti fi ṣe analysis yẹn. Èmi sì ń retí analysis tó ló fẹ́ ṣe. Complete 5 years ló fi ṣiṣẹ́ Lizzy Anjorin pẹ̀lú energy. Níbo ni energy yẹn wà, Dorcas, nígbà tó mọ̀ wípé ara ẹ mọ́? Níbo ni energy yẹn wà jàre fún àwọn followers tó ń pè ń sìn wípé wọn ọ̀bẹ iṣẹ́ aṣọ? Ó mọ̀ pé ojú gbogbo everybody ti là bá àṣà gbèrà. Àwọn tó náà fún lówó wọ́n ti ya dànù. Wọ́n ṣẹ̀ṣẹ̀ realize wípé owó bú lòun fún àwọn. Mo dẹ̀ mọ̀ pé ìbọn ṣe kọ́kọ́ já dànù tó rí wọn yẹn, wọ́n á kọ́kọ́ máa lọ ṣiṣẹ́ ìràpadà, iṣẹ́ àánú, iṣẹ́ ìdáríjì lọ́mọ máa lọ ṣe. Torí ẹ̀ òun wá wọn kiri lórí platform, wọ́n máa kọ́kọ́ já lọ ná. Torí ọ̀rọ̀ Jésù ló máa kọ́kọ́ máa lọ tẹ̀lé pé bàbá dáríjì wọn torí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Gbogbo èèyàn kan ló máa gọ̀ pé ká máa wo nǹkan báyìí, ká dẹ̀ máa wò. Tá a bá sọ eléyìí tó o tún mú ẹlòmíì wá, màtírìtì màtírìtì wọn, màtírìtì wọn tó fi pa yín. Sórí ìgbà yẹn kọ́ wọn olórí burúkú míì tó wá rí wípé gbogbo nǹkan táwọn lẹ́gbàá ń sọ òun leléyìí, gbogbo nǹkan táwọn people yìí ń sọ leléyìí, kí ló dé tí nǹkan báyìí fi ń ṣẹlẹ̀ sọ wọn people yìí? Àwa rí àwọn tó máa náà bọ́ṣe náà wọ́n á ṣe prayer fún ẹ tó rọ́ fẹ́ rí followers.
Ìyẹn ẹlẹ́nu jábàjábà tó tẹ̀ ló ń sọ̀rọ̀ yìí. Tẹ̀lé ẹ̀ tí ń bá Dọ́kàsì jà, ẹ̀ tí ń bá Dọ́kàsì jà. Nígbà tí Dọ́kàsì flag page yẹn lọ́jọ́ kìíní àná, báwo ló ṣe feel jàre? Pain wo ló wà lára tó fi wá ṣe show? Ó ṣe mú mọ́ra, ó ṣe mú mọ́ra, ó fẹ́ kó wá flag page yẹn again. Mi ò bá wí, ọ̀nà àtijẹ́ ni, ọ̀nà àtijẹ́ òun ni ó ṣòro. Ọ̀nà àtijẹ́, kí ni mo sọ? Ó ṣe òro. A dẹ̀ máa ń sọ, wàá wò ló máa kọ́kọ́ rí, wàá wò ló máa kọ́kọ́ ṣe kí ni ló máa kọ́kọ́ rí. Nígbà tí gbogbo yín bá wá bẹ̀rẹ̀ sí jìyà, tọ́wọn spirit àwọn ọmọ yìí bá bẹ̀rẹ̀ sí yọ sí yín, tó ń bẹ̀rẹ̀ sí dà yín láàmú, ẹ máa wá máa ronú wípé ta lẹ ṣẹ̀. Níwọ̀n ìgbà tó yẹ pé ẹ rí, in fact, ìṣọwọ́ bí bàbá àbèjì kan ṣe ń ṣe, gbogbo yín rí, ẹ rí òdodo, ṣùgbọ́n àti sọ òdodo yẹn ó ní yín lára. Tó bá wá ṣẹlẹ̀ wípé irú nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí èèyàn mímọ́ yín, ṣé ẹ máa wá lè sọ pé ẹ fẹ́ wá defend ẹ̀ lórí ìkànnì ìṣá? Ṣé ẹ máa ní ẹ lè wá debunk ẹ̀ lórí ìkànnì yìí? Láyọ̀ Harry Twile, Láyọ̀ Harry, the only creator of the heavy eye in this Facebook, Twile, mo gbé fún yín o, kò ní bàjẹ́. Èèyàn síìkì lọ́ńdà charity ẹ̀, àwọn olórí burúkú tọ́nà fẹ́ bẹ̀ ṣe analysis yìí, àwọn tí wọ́n ò ní ìdùnnú nínú ilé, àwọn elétè òtòǹpòrò ọ̀dẹ̀ ní ọmọ ìyá òtòǹpòrò ló ń fà á. Ètè wọn pọ̀pọ̀rọ̀ pọ̀pọ̀rọ̀ báyìí ní bí ìpọ̀nmọ́ Australia. Wọ́n ní èèyàn wà ní under charity ẹ̀. Let's help. Okay, Leo Meg, okay, wọ́n ṣe ọjọ́ ìbí lónìí. Ẹ̀ẹ́n. Ah, mi mọ̀, mi ò mọ̀, ẹ jẹ́ ká celebrate wọn o. Ah, happy birthday, Leo Meg. Àríkẹ́ olówó gold. Happy birthday to you. Ẹ jẹ́ ká máa fi time yìí, ẹ máa fi kọ́ happy birthday. Ẹ jẹ́ ká celebrate yìí. Ẹ jẹ́ ká celebrate. Ah, mọ̀, mi ò mọ̀. Kò sẹ́ni tó ń ṣe birthday. Ẹni tí mo rí pé mi ò lè kọ kíní ẹ̀gan, ẹni tó kọ kíní ẹ̀gan á share. Ẹ ká celebrate wọn. Happy birthday to you, Àríkẹ́ olówó gold alápọ̀nlé, happy birthday to you o. Ìgbà ọdún ọjọ́ kan ni o, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ẹ̀ ogun tó bá ti ṣẹ́ kò ní gbérí mọ́ lágbára Ọlọ́run. Òkè òkè lẹyẹ ń fọhùn, òkè òkè lẹ máa máa lọ. Ẹ ò ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí o. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín o. Àwa tá à ń celebrate yín náà, ayọ̀ ní fi ilé wa sílẹ̀ o, bí ayọ̀ ṣe fi ilé òkété sílẹ̀ tá à ń gbọ́ tí ìyá ayọ̀ ń pariwo ayọ̀. Wọ́n máa ń wo bí mo ṣe máa ń lo word mi ni. Wọ́n máa ń lo bí mo ṣe máa ń lo word mi ni. Ẹ ṣàmì, ẹ bá wa máa kí sister wa happy birthday. Àwọn táwa ń bì báyìí, over 300 ni wá. Ẹ jẹ́ ká bá a láyọ̀ yọ ayọ̀. Happy birthday to Àríkẹ́ olówó gold Leomeg. Mo ní ayọ̀ ò ní fi ilé wa sílẹ̀ bí ayọ̀ ṣe fi ọ̀dọ̀ òkété sílẹ̀ tí ìyá ayọ̀ ń wá ayọ̀ kiri. Lórí matter wo ni o? Lórí matter ìyá àbèjì. Lórí matter wo ni o? Lórí matter ìyá àbèjì. Kí ló dé tó tún ṣì by this time? Kí ló dé tó tún ṣì hide?
Ó ń sọ fún yín wípé matter yóò le, ṣùgbọ́n láàárín òun àti àwọn ọlọ́pàá, ó mọ̀ pé wàhálà tó fẹjú kankankankankan ni. Ó mọ̀ pé wàhálà tó ṣe kí ni, tó fẹjú kankankankan òun ni. Èèyàn tó ní pé kò sí wàhálà, kò sí wàhálà, ṣùgbọ́n kò lè ṣe ṣó, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá à náà ń ṣe tó ní wọn ò rí o. Báwo ló ṣe mọ̀ wípé àṣì go for me? Báwo ló ṣe mọ̀? Ṣèbọ́n náà máa flag ẹ̀ ní ṣọ́ ọ̀ ìtì tó rí flag ni? Ṣèbọ́n náà máa flag GoFundMe yẹn ni? Àìtí tó rí flag wọn, àìtí tó rí flag wọn, torí wọn ò fẹ́ ká ṣe é, wọn ò fẹ́ ká gbé kalẹ̀. GoFundMe la wá gbé kalẹ̀ tádà fẹ́ fi ràn wọ́n ẹbí lọ́wọ́ ní akúdanidání tí òun ò rí lè tiẹ̀ tò, tí dùnú gan ò dúró lé ẹ̀, tó wá ṣẹnu bọ́ńbọ́ bá àgídìgbò ọ̀bọ̀rọ̀, tó wá ń sọ pé ẹ ọṣì GoFundMe ẹ̀hẹ́ àǹso ọṣì GoFundMe, èwo ló fi kan tiẹ̀? Òun ò gbadé fún wọn ni. Àwọn ìyá àbejì, irú oore tó tiẹ̀ ṣe tí wọ́n náà ń claim pé ó ṣe fún ìyá àbejì, ọ máa ṣe é bẹ́ẹ̀. Irú oore yẹn á ṣe é lóore mú ẹ̀mí wá, wọ́n á ṣe é ní irú oore mú ẹ̀mí wá. Àwọn ò ní kọjú sọ́mọ ẹ̀, àní kọjú sẹ́bí ẹ̀. Torí ẹ fẹ́ wà relevant láàrin ìlú, ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn kọ́ wá, káwọn followers àbí kọ́ni èèyàn náà lè wá wò ẹ̀, torí ò wà relevant látọdún tó tún ti wà lórí Facebook yìí. Kó o má ní ṣò tó máa ṣe, kó o kàn mú ẹnu kó o ṣe bọ̀m̀bọ̀. In fact, ìṣọwọ́ pa ẹnu la ẹnu yẹn gan, ó máa ń bà èèyàn lẹ́rù. Èmi ti ń wo ẹ̀ tipẹ́, mo mọ̀ pé ó ṣe máa fẹ́ kọjá yìí ẹ̀. Ó ń ṣe ẹ́ bí pé kò gbẹ́nu sí i, ó dẹ̀ máa gbẹ́nu sí i tó máa gbáskì. Òun rè wọn ì tí ì dì ẹ́ mú lásán, ẹ̀jẹ̀ tí ń gbẹ lára ẹ̀ láti bí ìjẹta. Bó ṣe ń rí nìyẹn, bó ṣe ń rí òun nìyẹn. Káwá kí èmi ń gbà yẹn à tí òkété tóun àtọwọn ọmọ ẹ̀ calling show pẹ̀lú kíní tó ń ṣe kíní tó ní ọjọ́ tó fi bú mi, tá à ń dọ́gbọ́n yìn lórí, tá à ń yìn lórí platform wa káṣíkì. Àwọn nǹkan tí ò ní, tí ò mọ̀pọ̀lọ dání. Mi ì fẹ́ parọ́ níbí, mi ì fẹ́ parọ́ níbí. Òtítọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ sọ níbí. Bó bá ṣe jẹ́ ni mo ṣe máa sọ níbí. Òtítọ́ ọ̀rọ̀ òṣìwò, òtítọ́ ọ̀rọ̀ my foot.
Hello, Lẹ́gbà.
Hello, sir.
Lẹ́gbà.
Sir.
A point of correction. Ìwọ àti ẹ̀pàgbọ́ ẹ máa ń ṣe mistake kan.
Okay, sir.
Tó bá jẹ́ pé òótọ́ ni, ẹ là ń bẹ̀. Tó bá jẹ́ pé irọ́ ni, ẹ là ń bẹ̀.
Okay, sir.
Ẹ máa sọ pé ẹ̀yin ò fi tọ́mọ sí o, ẹ̀yin ò fi tọ́mọ sí o, ẹ̀yin ò fi tọ́mọ sí o. Nígbà téléwé ń jewé tó ní ẹ̀pà kó máa gbé ìbọn, kó máa pa ọmọ, kó máa pa ìyàwó. Nígbà téléwé ń jewé tó ní pààtì àwọn èèyàn ni wọ́n ń tà. Ọlọ́run ní jẹ́ ká rí láburú. Tó bá di bí òun tó ń mú ẹ tó tiẹ̀ mọ́lé, ta ló kọ́kọ́ máa affect? Ìbéèrè ni o.
Daddy, bẹ́ẹ̀mi ṣe ń tẹ́ ń sọ yé mi, but kò ń ṣe nǹkan tí mò ń sọ lẹ sọ yẹn sir. Ń tí mo think kọ́ ni ń tẹ́ ń sọ yẹn, daddy. Ohun tẹ̀mí think kọ́ ni ohun tẹ́ ẹ sọ yẹn. Tí n bá ní mi ò fi tọmọ sí i, èèyàn bú mi, mo bú mi ì nídìí láti lọ fọ́mọ ẹ̀. That's bí mo ṣe ń ṣe lórí kinní mi nìyẹn.
So èmi náà dẹ̀ mọ fálù ọmọ mi, òun ni. So àwọn tó bú ọmọ ẹ̀, wọ́n ń dá lóhùn pẹ̀lú ọmọ ẹ̀, mi dẹ̀ blame wọn.
Tẹ̀rí ìjà táwọn ń jà lọ́wọ́lọ́wọ́ ẹ́, I said, mo ní bóyá irọ́ ni mo pa ni o, bóyá òtítọ́ ni o. Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ tá a sọ lánàá pé gbìnrín ọ̀tẹ̀. Àwọn kan sọ pé ẹ ọmọ eléwé ń jẹwé, wọn ò sí lórí social media. Tọ́ta wọn mọ̀ ẹ́ wà, wọ́n ń function lórí social media because wọ́n rí aburú tí àwọn ń ṣe. Ọ̀ká bímọ lẹ̀, ó bí oró.
Daddy, tẹ́mi ò bá bú, tẹ́mi ò bá sọ̀rọ̀ sọmọ ẹ̀, ṣé mọ́ wọn kan ń sọ̀rọ̀ sọmọ ẹ̀? Ìyẹn ò mí ni pé dandan náà èmi náà gbọ́dọ̀ sọ sí i.
Èmi ń sọ pé ẹ̀ ń ṣe mistake.
No, mi ṣe mistake. Bó ṣe ní ìmọ̀ yẹn ń sọ yẹn, tó bá wá fọ́mọ mi ń sìn, ẹ wo ohun tí màá ṣe fọ́mọ ẹ̀ táyìn bá fẹ́ mọ̀, because mi wá fọ́mọ ẹ̀, mi kò wá fọ́mọ mi.
Anyway,
Ṣé àwọn èèyàn ní blame mi ni? Èèyàn tí ò wá fọ́mọ mi, kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sọmọ ẹ̀.
Ó ṣe kinní kan fún ọmọ mi tó wà l'Amẹ́ríkà yẹn nígbà táwọn ẹ̀tẹ́ jọ ń jà. Ó gbé ọmọ ẹ̀ sí orí ẹ̀, kí ni wọ́n ti ń pè, orí gbogbo nǹkan tẹ́yìn máa rí tó lóun ní ó dá 30 billion àbí 40 billion. Ṣe rí àwọn nǹkan kan máa ń bà tó máa ń bà mí lẹ́rù. Ó ní àgbà ọ̀rọ̀ àti òkú ọ̀rọ̀ tí ọmọ dúdú rẹ̀kẹ̀tẹ̀ yẹn sọ lánàá. Ó ní bẹ́ẹ̀dì yẹn bá dà mí lóògùn nù. Ó ní mi ò ní fún lẹ́yìn. Ó lóun á pa adìyẹ yẹn, òun á tún pa àwọn ọmọ ẹdìyẹ yẹn. You see, ìgbà tá a bá fi wé kàlà máa fi ń wé o. Àbígbà tá a bá fi wé kàlà máa fi ń wé náà. Bẹ́ẹ̀ bá jà raburabu kan tó kàn mí, màá kọ́kọ́ target àwọn ọmọ ẹ̀ náà. Ẹ gbà bẹ́ẹ̀. Ó ní mo fi sọ, mo ní ọmọ eléwé ń jẹwé, àwọn ọmọ ẹ̀ di ẹyẹ àdán tí kankan ò ní gbérí títí dé ìran kẹrin. Ó ń gbọ́, ó wà lórí ètò yìí o. Orí wíṣẹ́ aláwa tá à ń sọ, tá à ń jo òkú ọ̀rọ̀ yìí. Torí ọ̀ka bímọ lẹ̀, ó fi oró ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ pa ọmọ ká, ó ṣeé ṣe kí ọmọ ká kó fi oró ẹnu ẹ̀yẹ kó tó wá fi pa ọmọ tiyín náà. So tá a bá pa ìpínlẹ̀ ọ̀tẹ̀ tí kan rú, tí bá ṣe kó tó pé bóyá bá ṣe pa kan nìkan rú yọ. Iṣẹ́ rí even ẹ̀yin tẹ̀ ń ka Bíbélì, ó ní igi rere, ó ní kò lè so èso burúkú, bẹ́ẹ̀ ni igi burúkú kò lè so èso rere. Ohun làwa ń jùlẹ̀ fún yín yẹn. Ẹ ṣá bẹ́ẹ̀dì yẹn bá dà mí lóògùn nù, màá fọ́ ẹyin, màá pa adìyẹ, màá tún fi ẹyin ẹ̀, màá fi díndò, màá fi jẹ dòdò.
Now, ẹ má bínú, daddy. Ṣé ti rí i pé Àǹtí Mary ń sìn, tó bá yá ẹ ní mo tún insult yín? Ṣé ẹ̀yin náà rí i pé insult words lẹ́kọ̀ọ́ yìí ń sìn? Àǹtí Mary, mi ò delete kíní yín o. Àǹtí Rosemary yín nẹ́, ṣé àwọn pé inú yín ò dáa, kò ní dàbí pé ẹ tún sọ pé mò ń sọ bí insult fún yín sìn. Ṣó tí yé yín? Ẹ̀hẹ́n.
Má bọ́dà nípa àwọn ní comment.
Ẹ lè expect pẹ́ni tí ò wá fọ́mọ tèmi, tó bá ti wá fọ́mọ yín, ẹ ṣépè fọ́mọ wọn. Tó bá ti wá fún ẹbí yín, ẹ fi épè fọ́mọ wọn. Èmi àti wọn lájọ ní ọ̀rọ̀, so anybody ò lè sọ fún mi pé kí n máa lọ wá fọ́mọ tí ò wá fún mi. Èmi ò ń ṣe àbíamọ́rú ẹ̀. Irú daddy ń sìn ọ̀nà tí wá fọ́mọ wọn, ọ̀nà ẹ̀tọ́ láti bá ọ wí. So èmi ò ń ṣe bẹ́ẹ̀. Ẹ lè sọ fún mi pé kí n lọ fọ́mọ ọlọ́mọ láì wá fọ́mọ mi. So ọ̀rọ̀ tó.
Ó ní ọmọ mi obìnrin ó lárọ ni.
Ẹ̀yin nẹ́tọ̀ láti wá fún náà, because èmi kò wá fọ́mọ tèmi. Tó bá pọ̀ ọmọ tèmi ní nǹkan sìn.
Ó lọ́mọ mi ọkùnrin, ó ní mi ò tiẹ̀ mọ bí tó ní ó wà. Meanwhile, this person kò tiẹ̀ mọ nǹkan kan nípa mi rárá.